A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ìrọ̀lẹ́ àná ọjọ́ Ìṣẹ́gun ni Ààrẹ Bọ́lá Tinubu kéde ìlú ò fararọ ní ìpínlẹ̀ Rivers níbi ìkéde rẹ̀ sí ọmọ orílẹ̀-èdè Nationwide Broadcast bí ó ti ṣe àwáwí ìgbésẹ̀ láti pa òfin àti ìlànà mọ́. Ó ní kí gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara lọ rọ́kúnlé fún oṣù 6 pẹ̀lú igbákejì rẹ̀ Ìyáàfin Ngozi Odu àti gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n yàn sípò fún oṣù 6 àkọ́kọ́. Ó wá yan ajagun-fẹ̀yìntì Vice Admiral Ibok-Ete Ibas gẹ́gẹ́ bí alábòójútó ìpínlẹ̀ Rivers (Administrator). Wákàtí díẹ̀ lẹ́yìn ìkéde yìí ni àwọn ológun gbàjọba ilé ìjọba ìpínlẹ̀ Rivers ní ìlú Port Harcourt. Ẹnìkan sọ fún akọ̀ròyìn wípé gómìnà ṣì ń digbá-dagbọ̀n rẹ̀ lọ́wọ́ nínú ilé ìjọba (official residence) ní àwọn ológun ya dé láàárín aago 9 alẹ́. Bákan náà ni wọ́n wa ọkọ̀ ológun kalẹ̀ sí ẹnu ọ̀nà àbáwọlé sínú ilé agbára ìpínlẹ̀. Láàárín ìlú Port Harcourt ni wọ́n ṣe àkíyèsí bí àwọn olùgbé àti awakọ̀ ṣe ń súré lọlé lọ bá ẹbí wọn ní kété tí ìkéde ìlú ò fararọ ààrẹ wáyé. Bí àwọn mìíràn ṣe ń fi ìyàlẹ́nu wọn hàn ni àwọn mìíràn ń jíròrò bí wọ́n ti ń da ẹ̀bi ru àwọn alágbára olóṣèlú tí wọ́n fa gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń dé bá wọn wọ̀nyí. Nínú ọ̀rọ̀ọ rẹ̀ sí ọmọ orílẹ̀-èdè ní Tinubu ti ní ọkàn òun ò balẹ̀ lórí bí nǹkan ṣe ń lọ sí ní ìpínlẹ̀ Rivers tí wọn kò sì rí ọ̀rọ̀ ọ̀hún yanjú láàárín ẹgbẹ́ òṣèlú, èyí tí ṣe ìdáwọ́kọ̀ fún ìdàgbàsókè tí kò fún ará ìlú ní àǹfààní àti jẹ ìgbáládùn ìjọba tiwantiwa. Ààrẹ ní lẹ́yìn àgbéyẹ̀wò lọ́tùn-ún lósì lórí ipò òṣèlú ìpínlẹ̀ Rivers tí gómìnà àti igbákejì rẹ̀ sì kọ̀ àti kàn sí i láti béèrè fún ìkéde gẹ́gẹ́ bí ó ti wà nínú ìlànà òfin fún ọdún 1999, ìdí nìyí tí òun fi pọn dandan gẹ́gẹ́ bí ààrẹ láti kéde ìlú ò fararọ bẹ̀rẹ̀ láti ọjọ́ 18 oṣù kẹta ọdún 2025. Òun sì ti ṣe èyí kí gómìnà, igbákejì rẹ̀ àti gbogbo àwọn aṣòfin tí wọ́n dìbò yàn ní ilé ìgbìmọ̀ lọ rọ́kúnlé fún oṣù 6 àkọ́kọ́ kí ajagun-fẹ̀yìntì Ibok-Ete Ibas gba ìṣàkóso fún àǹfààní ará ìpínlẹ̀ Rivers kí ó má baà sí àríyànjiyàn, èyí kò kan ẹ̀ka ìdájọ́, wọn yóò tẹ̀síwájú nínú iṣẹ́ wọn gẹ́gẹ́ bí ìlànà òfin. Tinubu ní ìjọba tuntun yìí kò ní ṣe òfin tuntun kankan ṣùgbọ́n ó lè ṣe àtúpalẹ̀ ìlànà bí ó bá lẹ́tọ̀ọ́ sí iṣẹ́ rẹ̀, ṣùgbọ́n irúfẹ́ ìlànà bẹ́ẹ̀ gbọdọ̀ ní ti ìgbìmọ̀ òṣìṣẹ́ ìjọba FEC nínú. Ààrẹ ní òun ní ìrètí wípé ìgbésẹ̀ yìí yóò mú àlàáfíà jọba ní ìpínlẹ̀ Rivers. Ìkéde yìí wáyé lẹ́yìn ìpàdé pàjáwìrì tí Tinubu ní pẹ̀lú àwọn olórí ológun títí kan ọ̀gá ọlọ́pàá yányán ní ilé agbára ìlú Àbújá lẹ́yìn ìdúgbàmù tí ó wáyé lọ́nà méjì níbi ọ̀pá epo ìpínlẹ̀ Rivers. Níbi ìpàdé tí ó bẹ̀rẹ̀ láago 3 ọ̀sán la ti rí National Security Adviser Nuhu Ribadu, Ọ̀gá àgbà fún àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS Adéọlá Àjàyí àti ọ̀gá National Intelligence Agency (NIA) Mohammed Mohammed. Àwọn yòókù ní Ààrẹ ilé ìgbìmọ̀ Godswill Akpabio, Adarí ilé aṣòfin Ọpẹ́yẹmí Bámidélé, Agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin Tajudeen Abbas, igbákejì rẹ̀ Benjamin Kalu àti àwọn ọ̀gá-lọ́gàá lẹ́nu iṣẹ́ ìjọba. Nígbà tí ó ń fèsì sí ìgbésẹ̀ tuntun yìí, Fubara pè fún sùúrù. Ó ní àwọn yóò ní ìjíròrò pẹ̀lú gbogbo àwọn ilé-iṣẹ́ tí ọ̀rọ̀ kàn láti rí i dájú wípé ìjọba tiwantiwa tẹ̀síwájú láti fi ẹsẹ̀ múlẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Pẹ̀lú àtẹ̀jáde ní Fubara fi da ẹ̀bi ru àwọn aṣòfin ilé ìgbìmọ̀. Ó ní pẹ̀lú gbogbo ìgbìyànjú òun láti tẹ̀lé àṣẹ ilé-ẹjọ́ tó ga jùlọ ni àwọn aṣòfin ń fa ọwọ́ aago sẹ́yìn. Láti ìgbà tí òun ti gba ìṣàkóso ìpínlẹ̀ ni òun ti mú ààbò ẹ̀mí àti dúkìá ará ìlú lọ́kùn-ún-kúndùn fún ìdàgbàsókè ìpínlẹ̀, ṣùgbọ́n tí ó ṣe wípé gbogbo ìgbìyànjú yìí ni àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ dojú rẹ̀ bolẹ̀. Ó wáá rọ ará ìpínlẹ̀ kí wọ́n jẹ́ olùpamọ́ òfin. Àwọn ti san owó oṣù àwọn òṣìṣẹ́, ọ̀pọ̀ iṣẹ́ àkànṣe ni àwọn ti gbé ṣe tí iṣẹ́ mìíràn sì ń lọ lọ́wọ́. Ju gbogbo rẹ̀ lọ, àfojúsùn wọn ni láti pèsè ààbò tó péye fún ẹ̀mí àti dúkìá ará ìpínlẹ̀ Rivers. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí.
Ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti fi ọwọ́ọ ṣìkún òfin mú ó kéré tán ènìyàn 12 tí wọ́n ní wọ́n lọ́wọ́ nínú ìwà ọ̀daràn tó ń lọ láàárín ìpínlẹ̀. Lára wọn ni ọlọ́pàá ṣe ẹ̀sùn wípé wọ́n jẹ́ agbódegbà fún àwọn ajínigbé tí wọ́n lọ́wọ́ nínú iṣẹ́ láabi àìpẹ́ yìí. Ìròyìn jábọ̀ wípé sọ̀fíọ́ mẹ́sàn-án ni wọ́n jí gbé ní ìlú Abo ní ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ ní ọ̀sẹ̀ tí ó kọjá. Lẹ́yìn ọ̀sẹ̀ kan ni àwọn wọ̀nyí tó gba ìyọ̀ǹda kúrò lákàtà àwọn ajínigbé. Síwájú àkókò yìí ni wọ́n ti jí ọ̀pọ̀lọpọ̀ gbé ní ìjọba ìbílẹ̀ kan náà kí wọ́n tó gba ìyọ̀ǹda. Nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní olú iléeṣẹ́ ọlọ́pàá lánàá ní Kọmíṣánná Ọlọ́pàá Ọ̀gbẹ́ni Wilfred Afọlábí ní iléeṣẹ́ wọn ò ní sinmi títí wọ́n á fi gbá gbogbo àwọn ọ̀daràn kúrò ní ìpínlẹ̀. CP ní ọ̀pọ̀ àwọn afurasí wọ̀nyí ni wọ́n ń fún àwọn adàlúrú lọ́wọ́ lórí ìrìnsí ẹni wọ́n fẹ́ jí gbé. Kọmíṣánná ní ọjọ́ 24 oṣù kejì ọdún 2025 ní àgbájọwọ́ ọlọ́pàá àti fìjìláńtẹ́ ní ìlú Ọ̀wọ̀ rí ẹnìkan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Abdullahi Mallam Bala, ẹni ọdún 21, 21, mú. Kò lè sọ pàtó ohun tí ó ń dá ṣe nìkan nínú igbó láì ṣe darandaran. Lẹ́yìn ìwádìí ni wọ́n ṣe àwárí wípé ó wà lára àwọn afurasí ajínigbé tó sá mọ́ wọn lọ́wọ́ nígbà tí wọ́n fi ọwọ́ọ ṣìkún òfin mú Ibrahim Dan Alhaji Umar ní ìbẹ̀rẹ̀ ọdún yìí tí orúkọ rẹ̀ sì jẹ jáde. Ọjọ́ 22 oṣù kejì ọdún 2025 ní ikọ̀ ọlọ́pàá Special Squad fi ìmọ̀ ẹ̀rọ mú ẹnìkan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Kọ́mọláfẹ́ Sunday aka Vigo, ẹni ọdún 39, 39. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò ni ó ti jẹ́wọ́ wípé òun jẹ́ ọlọ́kadà tí ó ń ran àwọn ajínigbé lọ́wọ́ láti bá wọn ra oúnjẹ fún àwọn tí wọ́n jí gbé, á sì máa gba owó lórí iye ènìyàn tí wọ́n bá rí jí gbé. Bákan náà ni ó jẹ́ alamí fún àwọn ajínigbé lórí ohun tí ó ń ṣẹlẹ̀ lójúnà. Afurasí yìí darí ikọ̀ ọlọ́pàá lọ Àkúnú Àkókó níbi tí wọ́n ti rí afurasí méjì mú, Umar Abubakar Sanda àti Yusuf Ahmadu. Àwọn méjèèjì jẹ́wọ́ wípé àwọn làwọn ń mójútó àwọn tí wọ́n bá jí gbé nínú igbó. Ìwádìí wọn tẹ̀síwájú láti rí Lékan Tèmítọ́pẹ́ aka Lẹ́gẹ́lẹ́gẹ́ tí òun náà jẹ́ ọlọ́kadà tó ń ṣiṣẹ́ fún àwọn ajínigbé mú. Ọjọ́ Ẹtì tí ó kọjá, ọjọ́ 14 oṣù kẹta ní ọwọ́ ikọ̀ ọlọ́pàá tó Ridwan Salisu, ẹni ọdún 45, 45, àti Umar Isiaku, ẹni ọdún 19, 19, ní ìlú Ìpele lórí ẹ̀sùn ìjínigbé. Wọ́n bá owó tí ó lé ní ₦3.6 million ní ọwọ́ọ wọn. Salisu ní owó yìí wà fún POS ṣùgbọ́n ìwádìí ṣì ń lọ lọ́wọ́ láti mọ̀ bóyá owó ìdásílẹ̀ ransom ni. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ẹgbẹ́ gómìnà láti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP-GF) ti lérí láti tako bí wọ́n ṣe ní kí gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara àti àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ tí wọ́n dìbò yàn lọ rọ́ọ̀kùn nílé. Lánàá ọjọ́ Ìṣẹ́gun ni ààrẹ kéde ìlú ò fararọ ní ìpínlẹ̀ Rivers tí ó fi ní kí gómìnà, igbákejì rẹ̀ àti àwọn aṣòfin ilé ìgbìmọ̀ lọ rọ́ọ̀kùn nílé. Nínú àtẹ̀jáde tí alága ẹgbẹ́ gómìnà, Gómìnà ìpínlẹ̀ Bauchi Bala Mohammed bu ọwọ́ lù ní àwọn gómìnà ti ké sí ààrẹ kí ó gbà wípé òun ṣe àṣìṣe kí ó sì dá àṣẹ yìí padà. Ẹgbẹ́ yìí fi ẹ̀sùn kan ààrẹ wípé ó ṣègbè lẹ́yìn pẹ̀lú bí kò ṣe ṣe àkíyèsí ipa tí Mínísítà Agbègbè Ilé Ìjọba Nyesom Wike kó lórí fàákájàá ọ̀rọ̀ òṣèlú ìpínlẹ̀ Rivers. Lára àtẹ̀jáde yìí ni ó ṣàlàyé wípé àwọn wà ní ìṣọ̀kan pẹ̀lú Gómìnà Siminalayi Fubara lákòókò yìí nínú ìtàn òṣèlú ìpínlẹ̀, kò sì sí àsìkò tí gbólóhùn wọn "fi ọwọ́ kan ẹnìkan fi ọwọ́ kan gbogbo wọn" ("touch one, touch all") fi lè wúlò ju àsìkò yìí lọ. Ẹní bá dẹ̀ fẹ́ gba ìdájọ́ òdodo gbọdọ̀ lọ pẹ̀lú ọwọ́ mímọ́. Ẹgbẹ́ ní Àwọn mọ ipa tí àìsọ̀rọ̀ ààrẹ ní lórí ọ̀rọ̀ òṣèlú ìpínlẹ̀ Rivers nítorí mínísítà sọ ara rẹ̀ di òfin tí ẹnikẹ́ni kò lè rú. Wọ́n ní gbangba làwọn fi ń sọ ọ́ báyìí wípé ìkọlù tí mínísítà ṣe sí ìpínlẹ̀ Rivers àti ẹgbẹ́ òṣèlú PDP ti di ìpèníjà fún ìjọba tiwantiwa lórílẹ̀-èdè. Ìgbésẹ̀ ààrẹ kò ṣe ìtẹ́wọ́gbà rárá, kí ó tètè dá a padà kí ó tó pẹ́ jù. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.